Ìròyìn tó ń gbóná fẹlifẹli, ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sínú ilé agbára. Àtúntì wà nínú ilé agbára láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ọ̀dẹ́dọ̀kan Ìsáyà ló kọ tẹ́mìjà dúpẹ́ làwọn ti bẹnu ilé agbára. Mr Emi òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ, Mr Busayo inú òní wálẹ̀ láṣẹ Ọlọ́run ọba àná ń tẹ́lẹ̀ tá òkè tẹ̀ fi ń gbóhùn wálé ibi tẹ́ tí mo dára tẹ́ fi wò wá kò ní tán bẹ̀ ọ̀pọ̀ lẹ́lẹ́dùnmarè ó fi kí yẹn jẹ́ kí ẹnìkejì mi náà kí yín káàbọ̀ sínú ilé agbára.
Hello and good morning to you. Thank you for joining us on the morning news updates. I am Abiodun Janet. Today with me I have news from Vanguard, Daily Post and Punch newspaper.
Gbogbo àwọn tí wọ́n ń gbà á lérò pé kí orílẹ̀-èdè Nàìjíríà ó pín yẹ́lẹyẹ̀lẹ, ẹ̀ ń tanra yín jẹ, Buratai òun lọ sọ bẹ́ẹ̀.
Petrol to roll out from Dangote Refinery next month.
Látàrí ọ̀rọ̀ bí gbogbo nǹkan ti gbẹ́nu rè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àjọ NBS o, wọ́n ti fi àìsàn kan, wọ́n ti fi àbájáde kan léde o, á kà fún yín tá a bá padà dé.
Banks' credit to private sector rise to 74.31 trillion naira.
Ìbò tí wọ́n dì ní orílẹ̀‐èdè UK lókè òkun, ẹ̀kọ́ lọ́yọ̀ọ́ jẹ́ fún orílẹ̀‐èdè wa Nàìjíríà, tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ tètè lọ́ọ́ mọ̀.
CONUA demands outstanding salaries, other benefits.
Orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti kọ àwọn ẹ̀sọ́ àwọn ẹ̀nà iye ilé tó wó tó lé ní 100 wọ́n ti kọ́ jáde o, tó sì jẹ́ pé ènìyàn 26 ló jáde láyé.
IGP orders suspension of enforcement process scheduled for July 29.
Ilé ẹjọ́ ló ti sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan lórílẹ̀-èdè yìí. Tá a bá padà nílẹ̀ ẹ̀ mọ̀ gbọ́ àlàyé ẹ̀.
Burberry sacks leadership to revive sales.
Ààrẹ ilẹ̀ wa Bọ́lá Ahmed Tinubu àti àwọn ààrẹ kan ni wọ́n ti kọjú òdì sí bí wọ́n ti dájọ́ àga àti bí wọ́n ti kọjú láti pa ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ òkè òkun, èyún Donald Trump. Wọ́n ní àà ìwà àbàjẹ́ ni kò dáa.
Consumer spending down as Nigerians remain gloomy on economy. Nigerian scientists develop easy-to-use cholera tests to prevent outbreaks.
Látàrí bó ti jẹ́ pé àwọn èèyàn kan ń tóbi sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n láwọn tí ń jẹ kúkú ní ń fà á. Ẹ gbọ́ àlàyé rẹ̀ nígbà bá ń kà á lẹ́kùnrẹ́rẹ́.
Environmental violators will be prosecuted, says Sanwo-Olu.
Látàrí bí wọ́n ti fún àwọn ìjọba ìpínlẹ̀ wa ní àǹfààní láti máa ṣe nǹkan fúnra ara wọn, ẹ jẹ́ mọ́ sí lò ẹnìkan tó jẹ́ adarí àti àgbà nínú àwọn Afẹ́nifẹ́re òun lọ́fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o.
Ex-Ekiti commissioner denies trespassing on Lekki setbacks. APC begins move to demarginalize Igbos, says Ganduje.
Èmi náà níròyìn lọ́dọ̀ mi bí ń gbò tí káwọn kò nílò.
Naira depreciation escalates manufactured goods imports 139% to 5.7 trillion naira.
Ẹja máa mú ìròyìn ọ̀wá fún yín lẹ́kùnrẹ́rẹ́. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tèmi ní àyín nígbà tí wọ́n máa mú àwọn ìròyìn ọ̀hún wá bó ti wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ìwé ìròyìn tí wọ́n kọ́kọ́ mú wá ni wọ́n mú wá láti inú ìwé ìròyìn Vanguard, níbi tí ẹnìkan tó jẹ́ àgbẹ̀ ọ̀jẹ̀nú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, bàbá tó ti ń sọ̀rọ̀ jáde wípé bó tilẹ̀ jẹ́ wípé àwọn ìjọba ìpínlẹ̀ tá a rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìní bíi 774 èyí lórílẹ̀‐èdè wa káàkiri àgbáyé, tó sì jẹ́ wípé ìjọba àpapọ̀ ilẹ̀ wa àti ilé ẹjọ́ tó ga jù lágbàáyé lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti fún yín láǹfààní láti máa ṣe ohun fúnra yín. Wọ́n ní ẹjẹ́ mọ̀ sí lò, ẹjẹ́ mọ̀ sí àwọn àǹfààní tí wọ́n fún yín, ẹjẹ́ mọ̀ sí lò. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba orílẹ̀-èdè yìí ni wọ́n ti buwọ́ lò ó tí àwọn ilé ẹjọ́ gíga àpapọ̀ orílẹ̀-èdè náà sì ti fọwọ́ sí i. Ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu Àjàyí níbẹ̀ ni wọ́n ti ń sọ ọ́ jáde wípé bó tilẹ̀ jẹ́ wípé àǹfààní àti orí ọ̀fẹ́ tí wọ́n fún yín láti lè máa ṣe nǹkan fúnra ara yín, èyí tá a mọ̀ sí autonomy, wọ́n ní ẹ̀ gbọ́dọ̀ sílò, tó sì jẹ́ wípé látàrí ohun tí wọ́n ní wọ́n máa gbé jáde sí ọ̀dọ̀ yín tá a mọ̀ sí 52.68% percentage tó ga pọ̀ ní o. Wọ́n ní tó jẹ́ wípé láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ ẹ̀ máa gba 26.72, tí àwọn ìpínlẹ̀ náà sì máa fún yín ní percentage bíi 50 ní sí àwọn ìjọba ìpínlẹ̀ wa lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ẹ dákun, ẹ má sí àwọn orí ọ̀fẹ́ tán fún yín, ẹ má sí lò, kẹ́ ẹ sì rí dájú wípé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe pátápátá wọ́n ní ilẹ̀ dáwọ́lé. Wọ́n ní torí wípé ìṣe dáadáa yín làwọn èèyàn máa wo, wọ́n ní tẹ́ ẹ bá sì ṣe ohun gangan làwọn èèyàn tọ́ka sí. Lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹni tí a mọ̀ sí ọ̀kan lára àwọn ẹ̀ka Afẹ́nifẹ́re ẹ̀yìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. A kí àwọn ìjọba ìpínlẹ̀ wa lórílẹ̀‐èdè yìí káàkiri, a kí wọn kú oríire o.
Banks' credit to private sector rise to 74.3 trillion naira. Banks are increasing lending to the private sector with an average monthly 1.6 trillion facility over the past 2 months.
The 1.6 trillion pushed credit to the private sector to 74.331 trillion naira. Latest data from the Central Bank of Nigeria, CBN, indicates that credit to the private sector, CPS, rose by 65.9% or 29.52 trillion naira to 74.31 trillion last May compared to 44.79 trillion recorded in the same period last year.
Pẹ̀lú bí gbogbo nǹkan ti gbówó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló jẹ́ wípé gbogbo àwọn tó ń gbà lérò láti ra nǹkan ni wọ́n ná owó gọbọi èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà tá a wà yìí, látàrí bó ti jẹ́ wípé gbogbo nǹkan ló gbówó lérí èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ohun tí àwọn èèyàn ń rà, èèyàn tí wọ́n ń jẹ sínú àti ohun tí wọ́n ń rà sí ara wọn, wọ́n ní gbogbo ẹ̀ ló ti gbówó lérí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ wípé àwọn ohun mọ̀nàmọ́ná tí wọ́n ń gbé sínú ilé gan, wọ́n ní gbogbo ẹ̀ ló gbówó lérí. Wọ́n ní tó jẹ́ wípé ní ilẹ̀ yìí àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ wípé báǹkì àpapọ̀ lẹ́wọ̀ èèyàn CBN, wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o, èyí tí wọ́n fi tó àwọn akọ̀ròyìn Vanguard létí, tí wọ́n sì ní àwọn ti ṣe àbájáde ò tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí ó ń jáde lórílẹ̀‐èdè yìí, wọ́n ní láìpẹ́ láì jìnnà, wọ́n ní yóò wálẹ̀, tó jẹ́ wípé àwọn ẹ̀ka tá a mọ̀ sí Monetary Policy Committee, MPC, àwọn náà sọ̀rọ̀ tí wọ́n kín ìjọba àpapọ̀ lẹ̀ wa lẹ́yìn. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń rà, wọ́n ní ló gbówó léere. Wọ́n ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, wọ́n ní gbogbo ẹ̀ á dín wálẹ̀, tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n máa rà ní ó máa jẹ́ bíi 5.7%, pìsẹ́ǹtì 5.7 èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé owó kan tó tó bíi ₦87.45 trillion ni wọ́n ti gbé jáde nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, tó sì jẹ́ pé owó kan tó tó bíi 92.8 trillion ni wọ́n gbé jáde nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kọ́, torí pé ọ̀tọ̀ ní nǹkan tí àwọn èèyàn gbọ́, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń sọ. Wọ́n ní wọ́n ń sọ ọ́ jáde pé wọ́n gbé owó tùlùtùlù fún àwọn èèyàn. Wọ́n ní àwọn owó tó yẹ wípé ọlágbára pọ̀. Wọ́n ní ṣùgbọ́n nínú àbájáde àti ìlàyé tí àwọn gbé jáde, wọ́n ní kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní.
Petrol to roll out from Dangote Refinery next month. Petrol will roll out from Dangote Refinery next month. Dangote Group and Chief Executive Officer, Dangote Petroleum Refinery, Alhaji Aliko Dangote, said yesterday. According to him, the crisis over supply of crude from the International Oil Corporations, IOCs, has been resolved following the intervention of the Nigerian National Petroleum Company Limited, NNPCL, and the federal government. For more details on the story, refer to the Nation newspaper.
Ẹ̀tẹ́ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń gbà lérò àti tẹ́ ẹni lọ́kàn pé kí orílẹ̀-èdè yìí kó túká pẹ́rẹpẹ̀rẹ, ẹ̀ kàn ń tanra yín ni. Ọ̀rọ̀ tó ń jáde látẹnu ọ̀kan lára àwọn àgbà ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, Lieutenant General Tukur Buratai, òun ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ tó sọ fún àwọn ọmọ Nàìjíríà pé àwọn kan ní lọ́kàn pé kí orílẹ̀-èdè yìí kó pín yẹlẹyẹlẹ. Wọ́n ní kí orílẹ̀-èdè yìí kó pín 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 pín. Ó ní ẹ̀ kàn ń tanra yín ni. Buratai ló sọ̀rọ̀ ọ̀hún jáde ní ìlú Kúta, ìyún nípínlẹ̀ Ọ̀ṣun, ní ọjọ́ Sunday tó kọjá, ìyún lánàá, níbi ayẹyẹ 50 ọdún tí wọ́n ń ṣe fún ẹni tí ó jẹ́ ọba tìkúta, Olówù tìkúta, èyún ọba Adékúnlé Òyelùdé. Níbẹ̀ ló ti sọ̀rọ̀ ọ̀hún jáde o. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń gbà á lérò pé kí orílẹ̀-èdè yìí ó pín yẹtuyẹtu, ó ní ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ kàn ń tanra yín ni. Lábí ọ̀rọ̀ ọ̀hún níbi tó ti ń sọ ìní ọba aláyé, ọba Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ọba Adéyẹyè Ògúnwùsì ẹni ìtàn náà wà ń bẹ̀. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ náà wà ń bẹ̀. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Ọlágúnsóyè Òyìnlọ́lá náà wà lábẹ́ ètò ọ̀hún. Buratai tún sọ̀rọ̀ jáde o. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé Olówù ti Kúta, ó ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rere tó sì ní ìfẹ́ sí gbogbo orílẹ̀-èdè yìí. Ó ní bákan náà ó nífẹ̀ẹ́ sí ìlú rẹ̀, èyún ìlú Kúta, níbi tí bàbá òun ti jẹ́ ọba aládé. Ó ní gbogbo àwọn èèyàn tí wọ́n ní lọ́kàn pé kí orílẹ̀-èdè yìí ó tú pínpín tàbí kán gé kúkúkú, ó ní ká má sọ bẹ́ẹ̀ mọ́ pé eróbù ni o. Ó ní torí wípé láìpẹ́ láì jìnnà, ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ní yóò gbẹnu òkè, tó sì jẹ́ wípé yóò dàgbà dáadáa. Ó ní gbogbo ẹni tó bá wà ní lọ́kàn pé kí orílẹ̀-èdè yìí ó pín tàbí kí orílẹ̀-èdè yìí ó gé kúkúkú, ó ní kán dákun kán mẹ́nu kó ń bẹ̀. Ó ní torí pé àwọn ọmọ Yorùbá, ó ní àwọn ọmọ Yíbò, ó ní kódà àtàwọn Haúsá, ó ní kí gbogbo owó fọwọ́sowọ́pọ̀ ní ká wà ní ìṣọ̀kan. Ó nítorí pé tí ìṣọ̀kan bá ń bẹ láàrin wa, ó ní gbogbo nǹkan ni ó lọ èyí ò bó ti yẹ kó lọ. Ó ní ká má da ogun lẹ̀. Ó nítorí pé àwọn tó ń gbà á lérò láti jẹ́ kí orílẹ̀-èdè yìí ó pín, ó ní wọ́n ń gbà á lérò láti da ogun lẹ̀ ni. Ó ní ẹ má jẹ́ kí ogun ó ṣẹlẹ̀ o. Bákan náà, ó mẹ́nu bà ọ̀rọ̀ ọba aládé ọ̀hún, ọba Òyelùdé, èyí ọba Òyelùdé tó jẹ́ ti ọba ìlú Kútọ̀ ọ̀hún, tó sì kí bàbá ọ̀hún kú oríire. Tẹ́ bá fẹ́ ká lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
CONUA demands outstanding salaries, other benefits. The Congress of University Academics, CONUA, Has called on the federal government to pay outstanding salaries, promotion arrears, and other benefits owed its members. The Congress made the call in a communique read after its second National Executive Council meeting yesterday in Benin. The communique, read by the president, Dr. Niyi Sumonu, worried over the continued withholding of 3.5 months' salary due to the strike action embarked upon by ASUU. For more details, refer to the Nation newspaper.
Látàrí bí gbogbo nǹkan ti gbówó lórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ẹ̀ka NBS wọ́n ti fi ọ̀rọ̀ kan léde o. Látàrí bí gbogbo nǹkan ti gbówó lórí lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti inú oṣù kẹfà ọdún tá a wà yìí, àwọn àjọ NBF lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí àwọn tí ó jẹ́ olùmọ̀ye lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti fi ọ̀rọ̀ léde o, tí wọ́n sì sọ ọ̀kan ọ̀jọ̀kan ọ̀rọ̀. Wọn ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí tí gbogbo nǹkan gbówó lérí, wọ́n ló ti ń ṣẹlẹ̀ láti ọdún 27 sẹ́yìn wá, tó sì jẹ́ wípé inú oṣù karùn-ún ọdún yìí èyí ni pàṣẹ́ntéèjì ọ̀hún wá lọ sí 33 títí dé 80, tó jẹ́ wípé ó wá gbé ó mú kí gbogbo nǹkan kó gbówó lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní pàṣẹ́ntéèjì tó tún lágbára ní 33 àti èyí tó lé lọ́gọ́rin èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì fi léde wípé gbogbo nǹkan òun ló gbé owó lérí. Wọ́n ní tó sì jẹ́ wípé wọ́n ní ó lé ní 27 èyí ò ní pàṣẹ́ntéèjì lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ kí gbogbo nǹkan wọn dáadáa. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ táwọn fi léde ọ̀hún wípé àwọn nǹkan tó gbówó lérí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó yẹ pé pàṣẹ́ntéèjì rẹ̀ lọ bí pàṣẹ́ntéèjì 11 àti 44, èyí lórílẹ̀‐èdè wa. Wọ́n lóun lọ́fàá tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n ń tà láti inú oṣù karùn-ún ọdún tá a wà yìí, kódà inú oṣù kẹfà, wọ́n ní láti inú oṣù kẹrin náà, wọ́n ní gbogbo ẹ̀ lọ́ wọ́n gógógó. Wọ́n ní tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, wọ́n ní ẹ̀rọ abá gbogbo nǹkan tó gbowó lérí yín lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
IGP orders suspension of enforcement process scheduled for July 29. The Inspector General of Police, IGP Kayode Adeolu Egbetokun, on Sunday ordered an immediate suspension of the proposed enforcement of the ECMR initially scheduled to commence on July 29. The suspension, the IGP said, is to give ample opportunity for mass enlightenment and education of all citizens and residents on the process, benefit and effectiveness in solving these challenges of the challenge of vehicle-related crimes and protection of individual and corporate vehicle ownership. For more details on the story, refer to the Nation newspaper.
Ìbò tí wọ́n dì ní òkè òkun yìí ní UK, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìbò tí wọ́n dì ní United Kingdom, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà, torí wípé wọ́n di ìbò ọ̀hún èyí ní ọjọ́ 4 oṣù kejì ọdún tá a wà yìí, tó sì jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje èyí bíi Prime Minister Rishi Sunak, wọ́n ní òun náà wà lára àwọn tó jẹ́ olùdíje, tó jẹ́ wípé àdúgbò tó ń gbé èyàn ní kẹ̀há ńlọ́jọ́ wípé wọ́n dìbò fún dáadáa èyàn láti jẹ́ ẹni tí ó mọ̀ sójú ètò ìjọba wọn ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní lórílẹ̀-èdè wa Nàìjíríà pé ẹ̀kọ́ ló yẹ kí eléyìí ó jẹ́, tó sì jẹ́ wípé ó yẹ kí á rí ọgbọ́n kan àbí òmíì kọ́ nínú ètò ìdìbò tí wọ́n dì ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé Starmer ló wá látinú ẹgbẹ́ Labour ló wá látinú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, tó sì jẹ́ wípé òun ló ní ìbò 412, tó jẹ́ wípé lábẹ́ ìbò 650 tí wọ́n fẹ́ dìwọ́ ìjọba ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní tó jẹ́ wípé ẹnìkan tó jẹ́ ẹni táwọn èèyàn mọ̀ dáadáa tó náà wá láti inú ẹgbẹ́ kan òun tá a mọ̀ sí Tories, wọ́n lóun ló ní ìbò, ló ní ìjókòó bíi 121 látàrí ìbò ọ̀hún. Wọ́n ní ẹnìkan tó tún wá láti inú ẹgbẹ́ òṣèlú Liberal Democrat tó jẹ́ wípé ó ní ìbò 72, òun náà wá láti inú ẹgbẹ́ òṣèlú kan ní lábẹ́ lórílẹ̀‐èdè ọ̀hún. Wọ́n ní gbogbo ohun tó ṣẹlẹ̀ ọ̀hún wá yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní lábẹ́ gbogbo ìbò tí wọ́n di papọ̀, gbogbo ẹ̀ jẹ́ 326, tó sì jẹ́ wípé wọ́n ní gbogbo bí ìbò ọ̀hún ti lọ, wọ́n ní kò síjà, kò sí dúkù àgbà sọ láàrin wọn. Wọ́n ní ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú tí àwọn èèyàn mọ̀ dáadáa èèyàn ní orílẹ̀-èdè ọ̀hún, tó jẹ́ wípé lábẹ́ lákòókò ìgbà tí ìbò ọ̀hún lọ lọ́wọ́, wọ́n ní àwọn report, wọ́n ní àwọn àbájáde tí wọ́n fi léde, wọ́n ní ló jẹ́ wípé Starmer ó ní wọ́n sọ wípé ó ní Ó ní wọ́n sọ wípé ọ̀rọ̀ ọ̀hún kàn ju wọn ní lábẹ́ ètò ẹ̀kọ́, lábẹ́ ètò ìlera àti lábẹ́ ètò ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè ọ̀hún. Wọ́n ní gbogbo ẹ̀ ló wà lára àwọn ohun tí wọ́n fi ṣe ìpolongo ètò ìdìbò wọn, tó sì jẹ́ wípé ẹnìkan tí a mọ̀ sí ọ̀kan lára àwọn olùdíje náà, wọ́n ní gbogbo wọn ni wọ́n ní ohun tí wọ́n sọ láti jẹ́ kí àwọn ará orílẹ̀‐èdè ọ̀hún dìbò gbé wọn wọlé láti du ipò orílẹ̀‐èdè ọ̀hún. Wọ́n ní gbogbo ètò ìdìbò ọ̀hún, ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ fún orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní lóyún ọdún 2019, wọ́n ní INEC orílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní wọ́n rí ẹ̀kọ́ kọ́ tó jẹ́ pé ẹnìkan tó jẹ́ bí ọmọ 44 years ni ó jáwé olú lòun náà jẹ́ olùdíje lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì ní 27% èyí ní ọdún 2023. Wọ́n tún sọ̀rọ̀ jáde o. Wọ́n ní àjọ INEC, wọ́n ní wọ́n tún gbìyànjú. Wọ́n ní gbogbo ètò ìdìbò tó wá wáyé ní orílẹ̀-èdè United Kingdom ọ̀hún, wọ́n ní kan jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún orílẹ̀-èdè ọ̀hún, orílẹ̀-èdè yìí. Wọ́n ní ẹni tó jẹ́ ọba aládé lórílẹ̀‐èdè ọ̀hún, èyí ọba aládé kẹta, wọ́n lòun náà sọ̀rọ̀ tó sì dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba orí. Ẹ wo ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Consumer spending down as Nigerians remain gloomy on economy. The increasing weight of unfavorable economic condition owing to weakening purchasing power has moved Nigerians into a state of hopelessness over the direction of the economy. Also, the widespread cut in spending by Nigerians in adjustment to the unfavorable economic conditions has triggered a decline in value of electronic payment transactions. Volume and value of e-payment transactions had sustained upward trend over the years since the launch of cashless program by the Central Bank of Nigeria, CBN. For more details, refer to Vanguard newspaper.
Ọkùnrin ọ̀daràn apọnmọ́rẹ́ balùwẹ̀ kan rèé tó jẹ́ wípé 2,000 náírà ló fi jábàlẹ̀ ọmọ ọlọ́mọ. Ọkùnrin ọ̀daràn kan rèé ní ìpínlẹ̀ Ògùn tó jẹ́ wípé wọ́n ti mú lọ sí àkàtà àwọn agbófinró ní agbègbè Adígbẹ́ ní Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ní ọkùnrin ọ̀hún ti fún ọmọdébìnrin ọmọ ọdún 10 ní 2,000 náírà tó jẹ́ wípé ó sì jí iṣu asúnkúnsí rẹ̀ jẹ, tó jẹ́ wípé wọ́n ní ọkùnrin ọ̀hún ni wọn ò tí ì mọ orúkọ rẹ̀. Lábí ohun tí àwọn akọ̀ròyìn fi léde, wọ́n ní ọkùnrin ọ̀hún ni ó jẹ́ ọ̀daràn paraku, ṣùgbọ́n wọ́n ti mú un lọ sí àkàtà àwọn agbófinró. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin ọ̀hún ló gba yàrá ibi tó mú ọmọbìnrin ọ̀hún wọ, tó jẹ́ wípé ó ń sọ fún àwọn tó wà níbi tí wọ́n gbà á wọlé, wọ́n ló ń sọ fún wọn wípé òun retí ọmọdébìnrin kan, tó bá ti dé kan jẹ́ kó máa wọlé bọ̀. Èyí ló sọ fún àwọn receptionist, àwọn tí wọ́n ń gba àlejò wọlé. Wọ́n ní lásìkò ìgbà tí àwọn ọ̀hún wá rí ọmọdé ọ̀hún, wọ́n ní ni wọ́n rí ohun tí àwọn ọkùnrin máa ń lò sí ojú ara wọn ní ọwọ́ rẹ̀. Wọ́n ní ó sì wọ inú yàrá ọ̀hún lọ. Wọ́n ní nígbà tí ọmọdébìnrin ọ̀hún dé, wọ́n ní ní ìrọ̀lẹ́ nígbà tí ọmọdébìnrin ọ̀hún dé, èyí ní ilé ìtura kan tó ń bẹ ní agbègbè Adígbẹ́ ní ìlú Abẹ́òkúta, wọ́n ní ní ọba mú ọmọdébìnrin ọ̀hún, wọ́n ní lọ́ba mú wọlé. Wọ́n ní kò pẹ́ kò jìnnà, wọ́n ní ni wọ́n bá gbọ́ tí ọmọdé ọ̀hún tó ń pariwo lẹ́yìn ìgbà tó fún ní 2,000 náírà, lẹ́yìn ìgbà tó jí iṣu asúnkùsí rẹ̀ tó jí jẹ tán. Wọ́n ní lọ́mọdé ọ̀hún bá jáde wá ló sọ̀rọ̀ jáde. Wọ́n léyìn ló fà á tó fi kígbe pé àwọn ọlọ́pàá agbègbè ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí o, wọ́n ní wọ́n ti mú ọkùnrin ọ̀hún, wọ́n ti mú lọ sí àkàtà àwọn agbófinró. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n ń sọ jáde, àwọn ọlọ́pàá ní bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin ọ̀hún wọn ò tí ì mọ orúkọ rẹ̀, ṣùgbọ́n bẹ ní àkàtà àwọn agbófinró. Wọ́n ní wọ́n fi imú rẹ̀ dín ata òfin. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́pàá, èyí Ọmọlọ́lá Odùtọ́lá, òun ló sọ̀rọ̀ jáde o. Wọ́n ní ó ní ní ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá yìí, wọ́n ní ní ọmọbìnrin ọ̀hún sọ yìí pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tí wọ́n sì ti fi tó àwọn agbègbè àwọn ọlọ́pàá tó ń bẹ ní agbègbè ọ̀hún, wọ́n ní wọ́n ti fi tó wọn létí. Wọ́n ní ọkùnrin ọ̀hún yóò fi mú fi ata òfin. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ni àbí.
Nigerian scientists develop easy-to-use cholera test to prevent outbreaks. As Nigeria battles with a cholera outbreak, the Nigeria Institute of Medical Research, NIMR, is making strides in the fight against cholera with the development of a new easy-to-use diagnostic tool. Cholera, a serious diarrheal illness caused by contaminated water and poor hygiene, can spread rapidly, and experts say that early detection is crucial to prevent outbreaks. For more details, refer to Vanguard newspaper.
Orílẹ̀-èdè yìí ti ṣe àgbéjáde àwọn ilé tó dàwó tí wọ́n sì mú èèyàn 26 jáde tí wọ́n ti jáde kúrò láyé. Ní orílẹ̀-èdè wa Nàìjíríà láti fojú winá pọ̀npọ́n yẹn ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ nígbà tí orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe àgbéjáde ènìyàn 26.
Èèyàn 26 tí wọ́n jáde láyé, èyàn láti ọdún 2002 títí di ọdún 2024 ọdún tá a wà yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ ilé tó ń dàwó, èyàn ìṣẹ̀lẹ̀ ilé tó dàwó ní agbègbè Kubwa, èyàn nílùú Àbújá, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ilé tó dàwó ní ìlú Àbújá ọ̀hún gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn. Wọ́n ní àjọ BCPG, wọ́n ní àwọn náà fi ọ̀rọ̀ léde o. Àwọn àjọ tó ń mójútó ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní àwọn náà fi ọ̀rọ̀ léde látàrí ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún. Wọ́n ní ní tó tún wá ṣẹlẹ̀ ní wípé bí ilé ọ̀hún bá ti dàwó, wọ́n ló ń gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn. Àwọn àjọ BCPG lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n ní ilé kan tó tún dàwó ní inú oṣù kọkànlá ní ọdún 1974, èèyàn nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ó tó jẹ́ wípé ènìyàn 27 ló jáde láyé lọ́dún náà lọ́hùn. Wọ́n ní èyí ò ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ tó lágbára lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní nígbà tó di ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2001, èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní ilé kan tó dàwó tó jẹ́ pé ènìyàn 48 wọ́n ní ló dágbére fáyé. Wọ́n ní ní ọdún 2022, wọ́n ní ilé kan tó dàwó tó jẹ́ pé ènìyàn 82 ló dágbére ló wà lábẹ́ ilé ọ̀hún, tó sì jẹ́ wípé nígbà tí wọ́n ń ṣe àwọn ìwádìí wọn, wọ́n ní 20 ènìyàn ń lọ farapa, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló dágbére fáyé. Wọ́n ń sọ̀rọ̀ ọ̀hún lọ́kọ̀ọ̀kan èjèèjì. Wọ́n ní kí Ọlọ́run kó máa dáàbò rẹ̀ bò wá. Wọ́n nígbà tó di ọgbọ̀njọ́ oṣù karùn-ún ọdún 2024 tá a wà yìí pé ilé kan tó dàgbò ní agbègbè Island nípínlẹ̀ Èkó, wọ́n ní tó jẹ́ wípé ilé ẹ̀yún ó jẹ́ alájà mẹ́rin nípínlẹ̀ Èkó tó gba ẹ̀mí lẹ́nu àwọn ènìyàn tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì parapa. Wọ́n ní nínú oṣù keje ọdún tá a wà yìí, wọ́n ní iná tó dà wó. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ní ìpínlẹ̀ Kano, ìpínlẹ̀ Anambra àti àwọn ìpínlẹ̀ kan, wọ́n ní ilé tó dà wó. Kódà ìpínlẹ̀ Niger, wọ́n ní ilé tó dà wó ní àwọn ìpínlẹ̀ náà tó sì gbẹ̀mí ní ẹnu àwọn ènìyàn. Wọ́n wá gbàdúrà pé kí Ọlọ́run kó máa dáàbò rẹ̀ bò wá. Lábẹ́ ọ̀rọ̀ tó jáde láti ẹnu ẹnìkan tó jẹ́ alága orílẹ̀-èdè wa Nàìjíríà, Ọ̀mọ̀wé Samson Ọ̀pálọ́wà, òun náà fọ̀rọ̀ léde o. Òun ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n lọ gba ìwádìí dáadáa. Wọ́n ní lábẹ́ ọ̀rọ̀ tó sọ jáde, ó ní bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ọ̀hún ló ń wáyé nígbà tí wọn ò rò tẹ́lẹ̀. Ó ní kí Ọlọ́run kó máa dáàbò rẹ̀ bo àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Lábẹ́ ọ̀rọ̀ tí wọ́n sọ jáde ni wọ́n ti ní ó yẹ kí ìjìyà tó tọ́ kó máa tọ́ sí àwọn tí wọ́n jẹ́ olùkọ́ ilé ọ̀hún, pé bóyá àwọn ohun èlò tí wọ́n lò ní òpè àti tó wípé kán máa ṣe ìwádìí tó péye dáadáa bí irú ìṣẹ̀lẹ̀ aburú báyìí bó bá ti ṣẹlẹ̀. Ìròyìn pọ̀ ńbẹ̀, tí bá fẹ́ ka lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Environmental violators will be prosecuted, says Sanwo-Olu. Governor Babajide Sanwo-Olu of Lagos State yesterday lamented the level of environmental sanitation in the state, warning that offenders will be prosecuted. Governor Sanwo-Olu also directed relevant authorities, stakeholders and residents to ensure the planting of over 20,000 trees in the next one year to mitigate the climate change effects. For more details, refer to Vanguard newspaper.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí àwọn ààrẹ kan ni wọ́n ti pẹnu ẹ̀gàn sí ìṣẹ̀lẹ̀ ibú tó ṣẹlẹ̀ ní òkè òkun pẹ̀lú bí wọ́n ti ń gbà á lérò láti gbẹ̀mí lẹ́nu ẹnìkan tó ti fìgbà kan rí jẹ ààrẹ orílẹ̀-èdè ọ̀hún rí, èyún Donald Trump. Tinubu, lábẹ́ ọ̀rọ̀ tó sọ jáde lórí ẹ̀rọ abẹ́yẹfò rẹ̀ yún X handle, níbẹ̀ ni wọ́n ti sọ jáde yìí pé lẹ́yìn ìgbà tí wọ́n kọlu ààrẹ Donald Trump ọ̀hún tán, wọ́n ní lábẹ́ ìgbà ní àkókò ìgbà tó ń ṣe ìpolongo ìbò rẹ̀, èyún ní agbègbè Butler ní Peninsula ní orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní níbẹ̀ ni wọ́n ti kọlù tí wọ́n dá iná ìbọn bò kòbákòbá. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé orí kó Donald Trump yọ, wọ́n ní ó wá láti inú ẹgbẹ́ Republican lórílẹ̀-èdè wọn. Wọ́n ní tó sì jẹ́ pé ní ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2023, wọ́n ní ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún tá a wà yìí ní ètò ìbò ààrẹ yóò wáyé ní orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní wọ́n ti wá bẹ̀rẹ̀ ìpolongo ìbò àti ohun tí wọ́n ní láti sọ. Wọ́n ní wọ́n dá iná ìbọn bò nínú mọ́tò rẹ̀ tó wà, inú mọ́tò SUV rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n orí kò yọ ẹnìkan, Thomas Matthew Crooks, tó jẹ́ ọ̀kan lára àwọn tó wà pẹ̀lú rẹ̀ ní Venezuela lákòókò ìgbà tó ń ṣe ìpolongo ìbò rẹ̀ lọ́wọ́. Wọ́n lòun náà fi ọ̀rọ̀ léde pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé Ọlọ́run ò gbẹ̀mí lẹ́nu Donald Trump. Wọ́n ní ní ọjọ́ 13 oṣù kejì ọdún tá a wà yìí ní Butler ní Venezuela, wọ́n ní òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, tó sì jẹ́ pé wọ́n fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún wọ́n fi kọ́ àwọn kan lórí. Wọ́n ní bóyá torí àkókò òṣèlú tí wọ́n wà, wọ́n ní bóyá àwọn ló fà á. Lábẹ́ ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu ni bàbá ti tún sọ̀rọ̀ jáde. Ó ní ó yẹ kán tako Ó ní ó yẹ kí wọ́n tako àwọn tó wà ní ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kán sì ṣe ìwádìí tó gbóòpọn, kán bá lè wọn àwọn tó wà ní ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún àti àwọn tó fẹ́ gbẹ̀mí lẹ́nu ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè wọn ọ̀hún rí. Àfi kí Ọlọ́run kó máa sọ. Àtẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Tribune tó jáde lónìí.
Lastly with me, Naira depreciation escalates manufactured goods import 139% to 5.74 trillion naira. The importation of manufactured goods into Nigeria surged astronomically by 139% year on year YOY to 54 5 naira 5.4 trillion naira in the first quarter of 2024 Q1 24 from 2.40 trillion naira in the corresponding period of 2023 Q1 2023. Stakeholders have attributed the development to the depreciation of the naira and competitive disadvantage of locally produced goods occasioned by the binding constraints confronting the manufacturing sector in the country.
Àwọn olórí ìjọ kan, àwọn kówó jẹ ju àwọn tó wà ní ọ́fíìsì gan lọ. Lọ́rọ̀ tó ń jáde láti ọ̀nà ẹni tó jẹ́ alága fún àjọ EFCC, Mr Ọlá Olúkáyọ̀dé onúfọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Ó ní àwọn olórí ìjọ kan, ó ní ní àwọn mọ́sálásí, àwọn chọ́ọ̀chì, ó ní àwọn tó jẹ́ olórí wọn, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé wọ́n kówó mì ju àwọn tó ń bẹ ní ipò òṣèlú gan lọ. Ó ní bí àwọn ìjọ Ọlọ́run, ó ní pàápàá jù lọ àwọn ìjọ kan ní ìlú Èkó, ó ní wọ́n ń kó owó mì kàlòkàlò ni wọ́n, tó jẹ́ wípé tí wọ́n bá kó owó bẹ̀, wọ́n sì máa kó mi kàlòkàlò. Ó ní àwọn èèyàn wàá máa sọ̀rọ̀ pé àwọn tó ń bẹ ní àwọn ọ́fíìsì gbogbo, wọ́n ń kó owó mì. Ó ní látàrí ohun tí àwọn ń wo àti ìwádìí tí àwọn fẹ́ bẹ̀rẹ̀ lákòókò yìí, èyí ò táwọn fẹ́ máa ṣe látàrí àwọn tí wọ́n jẹ́ olórí àwọn ìjọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé wọ́n ń kó owó mì tó sì lágbára tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ohun tí àwọn ń gbọ́ àti àwọn ohun tí àwọn ń rí ni àwọn fi mọ̀ wípé mílíọ̀nù mílíọ̀nù náírà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ìjọ ni wọ́n ń kó mi, tó jẹ́ wípé kò sí adarí kankan tí ó bi wọ́n léèrè pé àá bó gan ló ti jẹ́. Ó nítorí pé tí wọ́n bá ti yàn wọ́n, ó ní pàápàá jùlọ àwọn pásítọ̀ kan, ó ní tí wọ́n bá ti yàn wọ́n, wọ́n ti di ọ̀gá láàyè ara wọn. Ó wá fi àwọn ìjọ kan síbẹ̀, ó ní bí àwọn ìjọ Rìdíìmù, ó ní bí àwọn ìjọ ńláńlá kan náà. Ó ní tí wọ́n bá ti gba owó ọ̀hún, kò kúkú sẹ́ni tí ó bi wọ́n léèrè náà bá ń kó mi kàlòkàlò ló akówó mi ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Ó ní nínú oṣù kínní ọdún táwọn wà yìí, Olúkáyọ̀dé sọ̀rọ̀ jáde o. Ó ní àjọ EFCC, ó ní lọ́gbà àwọn ilé ìjọsìn kan mú tó jẹ́ wípé wọ́n bá wọn níbi tí wọ́n ti ń kó owó mì ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní àwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí àwọn ní àkọ̀tun. Nígbà bá ní àwọn tí ń bẹ ní ọ́fíìsì ń kówó mi, táwọn tí ń bẹ ní inú ìjọ náà bá tún kówó mi, ẹ̀rí pé ó yẹ ká máa gbàdúrà fúnra wa ìyún ní orílẹ̀-èdè tá a wà yìí. Tó yà yín láti ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó kó tó di pé wọ́n fún wa ní ìpolówó ọjà tá a fi káàdì ẹ̀sùn ọ̀hún lẹ̀ nínú ilé agbára. Ọdẹ́dọ̀kan Àìsáyà ló kọ tèmi ń jẹ́ ó kọ ẹnìkejì mi ni.
Abiodun Janet, do enjoy the rest of your day.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronics. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn.